Ah, bàbá Kọ́lá Olóòtú, irọ́ leléyìí tẹ́ pa o. Láyéláyé, irọ́ lẹ pa. Bàbá Kọ́lá Olóòtú, ìtẹ́sọ̀ yìí, irọ́ ni o, irọ́ ni. Gbogbo ayé náà dẹ̀ máa bá wa jọ gbọ́ nǹkan tẹ́ sọ, torí pé ẹ lè máa sọ ọ̀rọ̀ báyìí ká panu mọ́. Irọ́ lẹ̀ ń pa. Bàbá Kọ́lá Olóòtú, irọ́ burúkú nìtẹ́pa yìí. Kẹ́yẹ́mọ́ Yorùbá, bóyá ìtí ìgbọ́ nǹkan tí bàbá Kọ́lá Olóòtú sọ, màá pè ẹ̀ fún wa nísìnyí. Ẹ máa gbọ́ irọ́ ńlá bàǹtàbàǹtà tí bàbá Kọ́lá Olóòtú tó ń pa mọ́ àwa ọmọ Yorùbá, tí ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀, tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀ láéláé. Ká má torí pé a ti wà nípò ńlá kan, ká wá máa parọ́, ká máa sọ nǹkan tí ojú wa ò tó, ká máa sọ nǹkan tí gbogbo ìlú mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń play ọ̀rọ̀ yẹn kí ẹ gbọ́. Èmi ti sọ pé tẹ́mi bá ti gbọ́ tẹ́nìkan parọ́, àfi kí n jáde. Irú àwọn nǹkan tí wẹ́ ẹ tiẹ̀ má jẹ́ sọ̀rọ̀ jù for now. Ẹ jẹ́ ń play ẹ̀ kó má dàbí pé ẹnu Masbi la ti gbọ́, a ò gbọ́ lẹ́nu Kọ́lá Olóòtú. Ẹ gbọ́.
Ẹ̀yin olóṣèlú wa gbogbo, kí lẹ fẹ́ fi ilẹ̀ fáwọn èèyàn? Awólọ́wọ̀ ló ṣe Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Stadium tó wà ní Òkè Àdó ń bẹ̀. Olókọ́ Cocoa House, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní, kì í ṣẹlòmíì. Olókọ́ tẹlifíṣọ̀n NTA, WNTV, WNBS nígbà náà, láyé rédíò olókùn tí a máa ta okùn mọ́lé, tẹlifíṣàn tó dé. Ẹ wá wọ̀ làjú orílẹ̀-èdè Nàìjíríà. Ò ń fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá gbáyà fún yín lè ní ẹ lọ wò nínú ìwé ìtàn. A ní tẹlifíṣàn ṣáájú orílẹ̀-èdè France. Ẹ lọ Google ẹ̀ wò. Kì í sọdún kan síra wọn ní France tó dá tẹlifíṣàn lẹ̀. Èyí tí ń sọ wípé a ti ń gbẹ́sẹ̀ kọjá àwọn aláwọ̀ funfun níjọ́ náà lọ́hùn. Ìlú wọn ń ṣẹ́ dọ́là tí ń tẹríba fún owó pọ́ùn tiwa. Ìlú wọn ń ṣẹ́ páǹsì London tí ń tẹríba fún owó pọ́ùn ti Nàìjíríà. Gbogbo ẹ̀ wà lọ bẹ́ẹ̀. Adolókìkí káàkiri àgbáńlá ayé káwọn jẹgúdújẹrá ó tó dé. Àwọn bàṣẹ̀jẹ́ obì tí í so lẹ́ẹ̀rùn ẹ̀yìn ẹnu Ọlọ́run. Àwọn òkú ọ̀run tó ti kú ò lè dunnú sí yín o. Kálukú ló ní mistake tiẹ̀. Awólọ́wọ̀ náà ní mistake o. Lára mistake Awólọ́wọ̀ sí ni campaign tó ṣe wípé ẹnìkan wà ń lo mọ́tò mẹ́rin, ń lo mọ́tò márùn-ún. Ọmọ tálíkà wá wà, àwọn fẹsẹ̀ rìn. Tọ́lọ̀ ń bá gbé ohun tó ń bá wọlé, Ọlọ́run ó pè dọ́gbadọ́gba. Àwọn olówó ní ẹtí ọba yé àwọn jẹ́ ní ń bọ̀ yìí. Gbogbo tí wọ́n á pè lólówó ayé ńjọ́ náà wọ́n.
Ṣé ẹ mọ̀ wípé nǹkan tí bàbá Awólọ́wọ̀ sọ nígbà náà ni tí wọ́n fi jẹ́ kí campaign kí bàbá yẹn kó rí ìjọba yẹn?
Now, ẹ ti gbọ́ irọ́ ńlá burúkú tí bàbá Kọ́lá Olóòtú tó pa mọ́ àwọn olóṣèlú Nàìjíríà, tó pa mọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá. Iṣẹ́ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe bá ń sọ fún yín, Sunday Igboho ń sọ̀rọ̀ látijọ́ yìí. Chief Sunday Igboho ń sọ wọ́n ní àwọn ará bíi wọ́n ń fìyà jẹ wá, wọ́n fẹ́ bà ayé wa jẹ́, wọ́n fẹ́ jẹ́ ká jẹ́ nǹkan kan. Àwọn ọmọ àlè kan dìde, wọ́n ní irọ́ ló ń pa. Ṣé irọ́ náà tún ni bàbá wa Kọ́lá Olóòtú pa yìí? Ṣé irọ́ ni bàbá wa Kọ́lá Olóòtú, ṣé irọ́ ni wọ́n ń pa yìí? Ṣé níbi tí wọ́n dẹ̀ bá ìgbésí ayé wọn dé yìí, wọ́n á tún mú rọ́mọ? Ṣe rí oníyà yín ló máa jẹ tó pọ̀ jù ń bẹ́ẹ̀. Chief Sunday Igboho jáde, wọ́n ní Fúlàní ń pa wá, wọ́n ní àwọn olóṣèlú ń fìyà jẹ wá. Wọ́n sọ oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tó jẹ́ evidence fún wa láti mọ̀ wípé wọ́n fẹ́ pa ìran Yorùbá run, wọ́n fẹ́ sọ wá di ẹni tí ò jẹ́ nǹkan kan mọ́. Bàbá wa Kọ́lá Olóòtú náà ti jáde nísìnyí. Ẹ ti gbọ́ nǹkan tí wọ́n sọ náà. Mo fẹ́ mú àwọn point kan jáde fún yín tẹ́ fi máa mọ̀ wípé Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè mọ́, tẹ́ má dẹ̀ fi mọ̀ pé Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè téèyàn lè sọ pé òun fẹ́ jí dìde. Nàìjíríà kò kì í ṣe ìlú tí ẹ̀dá alààyè kan lè sọ pé òun fẹ́ gbé dìde padà. Now, number one, màá bẹ̀rẹ̀ sí ní yọ àwọn point bàbá wa Kọ́lá Olóòtú. Wọ́n ní Wọ́n ní Awólọ́wọ̀, àwọn ló kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Stadium ní Òkè Adó. Àwọn olóṣèlú tí wọ́n wà ní tó wà láyé àtijọ́, kò sí tó wá nínú wọn tó jẹ́ wípé wọn ò lè nawọ́ pé nǹkan táwọn ń ṣe leléyìí, pé nǹkan táwọn ṣe sílẹ̀ sílùú òun nìyí. Bàbá wa Awólọ́wọ̀ ló kọ́ stadium yìí sí Òkè Àdó. Wọ́n kọ́ Cocoa House. Gbogbo wa la mọ̀ tó ń jẹ́ Cocoa House. Cocoa House dà lè níyì, Àjàkútàdà. Bàbá wa Awólọ́wọ̀, àwọn ló kọ́ NTA nígbà ayé rédíò àti ní tẹlifíṣàn kórílẹ̀-èdè France tó ní tẹlifíṣàn. Orílẹ̀-èdè France tí gbogbo ayé ń pariwo ẹ̀ lénìí, àwa nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá ti gbé rédíò, ó ti gbé tẹlifíṣàn wọ Nàìjíríà, ta ti ń wo tẹlifíṣàn báyìí, tí a ti ń gbọ́ rédíò báyìí, kórílẹ̀-èdè France tó lálàá páwọn fẹ́ wo tẹlifíṣàn. Ó shock, ó shock mi náà. Ọmọ Yorùbá a ti ń wo tẹlifíṣàn, a ti ń wo amóhùnmáwòrán kí orílẹ̀-èdè France kọ́ tó lálàá páwọn fẹ́ wò. Ìyẹn ni nígbà tí Nàìjíríà ṣì wà. A ti ń wo tẹlifíṣàn. Ilẹ̀ Yorùbá ti develop débi wípé nígbà yẹn ni wọ́n ń lo regional system of government. Ẹ wo bí ilẹ̀ Yorùbá ṣe sáré búú, ó sáré develop nígbà tí débi pé dọ́là, tó bá fẹ́ ṣẹ́ dọ́là nígbà yẹn, iye tó ń náírà lágbára ju dọ́là lọ nígbà yẹn. Táwọn òyìnbó bá wá, wọ́n máa ń tẹríba fáwọn ọba wa, wọ́n máa ń pọ́n àwọn president wa lé, wọ́n máa ń pọ́n àwọn governor, àwọn tí wọ́n jẹ́ regional leader, wọ́n máa ń gbé wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, wọ́n máa ń gbé wọn bí ọmọ ni. Nígbà yẹn, tí head of state bá lọ sí Amẹ́ríkà, wọ́n máa ṣe party, wọ́n á pè àwọn tó máa jó, wọ́n á pè àwọn tó máa welcome ẹ̀, wọ́n máa parade, àwọn army máa ṣe oríṣiríṣi pé odidi president Nàìjíríà wá sí Amẹ́ríkà, pé odidi president Nàìjíríà, one of the most highest economy in the world, not if even if not the highest economy. Nígbà yẹn, kò sí currency tó lágbára tó currency wa, náírà. But nígbà táwọn jẹgúdújẹrá olórí burúkú yìí tí wọ́n come into system, tó wọnú òṣèlú Nàìjíríà, wọ́n bà yé everything jẹ́. Àwọn nǹkan yìí là wá rí, òun ni Chief Sunday Igboho rí tí wọ́n pariwo, òun ní èmi Masbi TV ni mo rí tí mo fi ń pariwo, tí Ọláyọmí Kóìkì rí tó fi ń pariwo, tí bàbá Professor Banji Akíntóyè rí tí wọ́n ń pariwo. Òun ní ìyá wa Ìyédára tí wọ́n ṣe program tí mo lo fídíò wọn yìí ni wọ́n rí tí wọ́n fi ń pariwo. Look how powerful our economy is. Ẹ compare economy wa nígbà yẹn pẹ̀lú economy sí, ẹ rí pé Nigeria is gone. Kò sí kankan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Nígbà táwa ti wá rí wípé kò pé Nàìjíríà ò sí lórí track mọ́, the next thing ni pé ká yára wa kúrò lára ìlú tó ń jẹ́ Nàìjíríà. Kò sí nǹkan tá a fẹ́ ṣe bí kò ṣe wípé ó mo rántí nǹkan kan. Ẹ jọ̀ọ́, torí ẹ̀yin tẹ́ ń pè mí, mo fẹ́ pe nọ́mbà bàbá wa kan tí àwọn èèyàn tí ń ròyìn wọn fún wa. Bẹ́ẹ̀ ni, kò ṣe pé bí mo rí wọn rí o, but àwọn èèyàn ń ròyìn wọn débi pé Ọlọ́run ló wọ́n. Ẹ jẹ́ sáré fi nọ́mbà wọn síta fún ẹ̀yin tẹ́ bá ní problem ìgbéwèé lù, tàbí ẹ̀yin tẹ́ rọ̀mọ́ bí, ẹ̀yin tẹ́ bá ṣáà ní any spiritual problem, ẹ pè bàbá Máyégún sórí +234 80 23 94 09, +234 80 23 940939. Bàbá Máyégún, wọ́n ní wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ pè wọ́n, ẹ rí pé rere ni Olúwa. Bí mo ṣe ń sọ lọ, ọ̀rọ̀ Nàìjíríà ó ti kọjá pé ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká tó. Tẹ bá gbọ́, tá bá ní a fẹ́ tò Nàìjíríà, ó dàbí ìgbà tá bá rí bàálù tó ti lọ, tá wá ń ṣẹ́wọ́ sí. Ṣé pilot tó ń wà lè mọ̀ pé yàn ṣẹ́wọ́? Wọ́n lè mọ̀. Ó dìgbà tó bá fún ní signal tó máa fi mọ̀ pé òun ní láti dúró. Signal yẹn ni wípé tá bá pín. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí bàbá wa ṣe Sunday Igboho sọ ni. Ẹ wo educational system Nàìjíríà, zero. Ẹ wo electricity, zero. Ẹ wo medical, zero. Security, no go area ni. Security, zero. Kò sí nǹkan kan tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lè sọ pé ohun tí àwọn èèyàn ń jèrè gẹ́gẹ́ bí citizen lélẹ̀. Ẹ lọ sórílẹ̀-èdè Saudi, nígbà tí àwọn bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n ṣiṣẹ́ lẹ̀, tó ṣe gudugudu méje yàyà mẹ́fà, tí wọ́n lo ọpọlọ wọn, tó lo agbárí wọn, tó lo ọgbọ́n orí wọn, tí wọ́n fi make sure pé Nàìjíríà dìde ńgbà yẹn, nígbà yẹn regional system of government, tí wọ́n ṣe oríṣiríṣi àwọn nǹkan sílẹ̀. Ìgbà tó yá tí bàbá wa Ọbásanjọ́ débẹ̀, nígbà yẹn bàbá wa Ọbásanjọ́, as bad as Nigeria nígbà yẹn, Saudi Arabia wá sí Nàìjíríà. Bẹ́ẹ̀ ni Saudi tẹ̀ ń rí tó dàbí paradise nísìn, wọ́n wá bá wa nígbà yẹn pé ká jọ ká yá àwọn lówó, pé àwọn fi develop lọ àwọn kíníkan kìnìkan. A gbọ́ pé nínú ìtàn pé bàbá wa Ọbásanjọ́ sọ fún wọn wípé àwọn ò lè yáàlú tí ò ní rówó san lówó, pé because aṣálẹ̀ ni. Òótọ́ dẹ̀ ni, aṣálẹ̀ ní gbogbo bẹ̀ yẹn, kò sí kankan bẹ̀. But torí pé Ọlọ́run fún Saudi ní leader, kò fún wọn ní looters. Looters làwa ní ní Nàìjíríà, à ní leader. Yeah, read my lips, we only have looters, we don't have leaders in Nigeria system. So àwọn Saudi, Ọlọ́run fún wọn ní leader. Nígbà tó yá, wọ́n discover epo. Epo táwọn tó jẹ́ leader tí wọ́n rí ní Saudi, wọ́n fi ṣe débi wípé ẹ wo Saudi, ẹ lè rọmọ Saudi, ẹ lè rọmọ Saudi Arabia kó náà fẹ́ fẹ́ yà mí kó jẹ́ ọmọ Amẹ́ríkà, ọmọ Saudi ò ní fẹ́. Tó bá jẹ́ ọmọ Saudi, from primary to second to university level is free. Pé o kò jọmọ Saudi lásán, kó ka school, kó wá fẹ́ wọ university, bóyá course tó ń ẹ̀ lọ́kàn láti read, for example nísìn bí Ifá, bóyá Ifá ló ń ẹ̀ kó study tí ó sì ní Saudi, bóyá o fẹ́ lọ study ẹ̀ ní Brazil or ní Nàìjíríà or ní anywhere, Saudi máa sanwó plane, wọ́n á sanwó everything, wọ́n á dẹ̀ tún san tuition fee, wọ́n á san gbogbo owó school pátápátá. Ò ní san kọ́bọ̀ kọ́bọ̀ ẹ àtàwọn òbí ẹ ò ní sí nínú educational payment ẹ. O fẹ́ jẹun ni, o fẹ́ ṣe anything ní Saudi ló máa gbé. They are enjoying 100% citizenship now. They have one of the best citizenship in the world. Tí ó bá tẹ̀ sáwọn ní bẹ́ẹ̀ tó yí nígbà kan àkàwọn ní best citizenship in the world. Wọ́n sanwó ná, wọ́n sanwó omi, wọ́n sanwó láti lọ sí school, wọ́n sanwó, everything is free. Tó bá tún fẹ́ yàwó, ó níye tíjọba Saudi máa fún ẹ, tó máa fún yín tó máa fi ṣe wedding. Wọ́n tún máa fún yín nílẹ̀, wọ́n á tún yá yín ní loan, 0%, 0% interest. Wọ́n á yá yín lówó. Nínú owó tó tún yá yín yẹn, wọ́n tún máa subsidize ẹ̀, bóyá by 40% or by 50%. Ìlàjì iye tẹ́ bá yá lẹ máa san padà fúnjọba. Owó yẹn lẹ máa fi kọ́lé. Àwọn ló máa fún yín nílẹ̀, ẹ máa kọ́lé, ẹ kọ́ gbogbo ẹ̀. Tẹ́ bá tún bímọ, ó tún níye tí wọ́n tún máa fún yín, ó níye tó máa fún ọmọ yẹn pé ẹ bí sáyé, pé ẹ bí sílùú Saudi. Náà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ẹ wo gbogbo àwọn àǹfààní Tí citizen máa ń jẹ láàrin èmi àti yín tí a jọ ń wora wa yìí, èwo ń bẹ ní àǹfààní táwa ń jẹ? Kò sí àǹfààní tá à ń jẹ ní Nàìjíríà kọjá wípé káwọn Fúlàní wọlé, kó jí wa gbé lọ, kó pa wá, ká má rí justice, kó gbára, kó ṣe ohun tó bá ń wọ̀n. Àwọn ajínigbé, àwọn apànìyàn ni wọ́n enjoy citizenship Nàìjíríà. Ẹni tí ó bá lè tọwọ́ bọ ìbàjẹ́ ní Nàìjíríà kò lè enjoy citizenship kankan. If you are not ready to dance to their tune, you cannot enjoy, you cannot even have any citizenship. Ẹ wo Gumi tó ń ṣe agbódegbà tí ó lè fi pamọ́, ó ń ṣe agbódegbà fáwọn tí wọ́n ń fojoojúmọ́ jí àwọn èèyàn gbé. Kí ni ìjọba Nàìjíríà ṣe fún wọn? Ni wọ́n invite ẹ̀, wọ́n invite ẹ̀ láti mẹ́nu ayé kúrò, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òkè kẹ́kẹ́ nǹkan tí pásítọ̀ ìṣọ̀pá Gumi.
Jagabantuli.
Federal government, Jagaban,
Ẹ lọ mú Gumi.
Go and arrest Gumi.
Jagabantuli.
Go and arrest Gumi.
Ẹ lọ mú Gumi.
Go and arrest Gumi.
Ẹ̀yin náà ti gbọ́ nǹkan tí pásítọ̀ yẹn sọ. Pásítọ̀ yẹn ní kó lọ arrest Gumi. I support it, torí pé bàbá yẹn ti rí gbogbo nǹkan tó fẹ́ rí. Bàbá yẹn mọ̀ pé Gumi, gbogbo ayé ló mọ̀. As he be arrested, they only invited him. Ìjọ yẹn náà dẹ̀ ló ti lọlé, ìjọ yẹn ló ti lọlé. Àsárí Dòkunbọ̀, ó ń fojoojúmọ́ gbébọn síta, tó máa kó àwọn boys jáde, tó máa kóbọn, tó máa ṣe gbogbo ẹ̀. Kí ni ìjọba ṣe fún? What has the government done about Asari Dokubo? Chief Sunday Igboho tí ó ṣe kankan, tó jẹ́ wípé ohun tí wọ́n sọ ò kọjá wípé ẹ má pa àwọn èèyàn mi mọ́, ẹ má fa àwọn èèyàn mi rúbọ mọ́, ẹ má jí àwọn èèyàn mi gbé mọ́, ẹ má pa àwọn èèyàn mi pakúpa mọ́. Ẹ rí ohun tó ṣe fún wọn ní July 1st ní 2021, torí pé wọ́n sọ òtítọ́ ọ̀rọ̀. Irú òtítọ́ ọ̀rọ̀ tí bàbá wa Awólọ́wọ̀ sọ, tí wọ́n ní táwọn bá wọlé o, everybody will be equal, kò ní sí VIP treatment for anybody, everybody, nǹkan tó bá ṣe ló máa jẹ, everybody will enjoy citizenship. Torí pé bàbá yẹn sòtítọ́ ọ̀rọ̀, gbogbo àwọn olówó Nàìjíríà wọ́n dẹ̀ sowọ́pọ̀, wọ́n dẹ̀ make sure pé bàbá yẹn ò débẹ̀. Nàìjíríà jẹ́ ìlú tó jẹ́ wípé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọn ò fẹ́ òdodo. Ẹ̀dá tó bá ti ń sọ òdodo kò lè bá wọn gbádùn Nàìjíríà. Tó bá jù sẹ́wọ̀n lẹ́nu, wọn kọ́ jù sẹ́wọ̀n lẹ́nu, kọ́ jù sẹ́wọ̀n lọ́la, tó bá yá wọn á padà nù. Torí òtítọ́ tí bàbá ẹ sì máa gbọ́kàn tí bàbá ṣe Sunday Igboho sọ tó fi lọ attack ilé wọn o, torí pé bàbá yẹn sọ wípé ẹ má pa àwọn èèyàn mi mọ́, a ò fẹ́ àwọn tó ń pa wá mọ́ nílẹ̀ bàbá wa. Ẹgbọ́n tí bàbá wa sọ tí wọ́n fi lọ attack ilé wọn.
Tẹ́tù mọ́ sọ ọbẹ̀ kàkájọ dìde, àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá, ká fi security síbi fúnra wa. Àníjà ti dóde ẹnì kankan, àdẹ̀ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Tá a bá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní wà wulẹ̀ wa lọ́wọ́ wa. A níjà ti dúró de ìjọba, a dẹ̀ níjà ti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká sọ ní orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ wa bá ká lè, because tí baba, àwọn baba ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́kùṣe, ìṣẹ́kùṣe. Àwọn baba náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó nù sẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà, ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, sáà lè lóko, sáà lè lódò, sáà lè lọ. Wọ́n máa ń pa àwọn baba wa lẹ́kìtì, wọ́n náà kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti tó ti fún àwọn Boko Haram ní amnesty 5,000, tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún wọn, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á rán kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá ti ṣètò yẹ ká ṣe. Fúlàní ó kó lórí ilẹ̀ wa, ara ìgbà oko wa. Bàbá ti wá lé wọn kúrò ní oko wa tán, Tá à ń ráyè dàkó, àwa sọ pé next step, kí ló tún kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kò ní gbó wa, Tinubu wa ó mọ̀, tálàfíà ó sì wà ń bẹ̀. Tálàfíà bá ti wà ń bẹ̀, á sọ pé ó kìkì lọ́kàn. Òkú ìyá mi ni ó ń dẹ́rù bà mí. Mo ti wá dé padà. Mo dúpẹ́.
Ti dé padà, bàbá ó dé.
Ọ̀kẹ́ lè mọ̀ sọ pé Kó iṣẹ́ fọlọ́sẹ̀lú, kò ní làákàyè ọ̀dẹ̀ yé wọn.
Ẹ̀kọ́ Fúlàní ó ti dé.
Èèyàn mọ̀ iṣẹ́ fọlọ́sẹ̀lú, olóṣèlú ọmọ wẹ̀mí ẹ̀ lọ. Olóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú, àwọn tó ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú kọ́ pààyàn, kò sí tí ó ṣe wọn. Pépà ò ní gbé, pépà tó bá gbé ọ̀daràn bọ̀. Tí Sunday bá gbá ẹ̀ létí sìn, wọ́n sáré fà á lápẹ́ ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.
Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí bàbá wa sọ? Ẹ sọ fún mi, ṣé ohun tí wọ́n sọ yìí, ohun tí wọ́n ti ń sọ láti gbà yẹn náà nìyẹn o, wípé ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kóra wa jọ, ẹ jẹ́ ká defend ra wa. According to Nigerian constitution, ó wà níbẹ̀ pé èèyàn lẹ́tọ̀ọ́ láti defend ara ẹ̀ yà, èèyàn lẹ́tọ̀ọ́ láti jà fúnra ẹ̀. Ó wà ní constitution pé o lẹ́tọ̀ọ́, anybody lẹ́tọ̀ọ́ láti defend ara ẹ̀ àti territory ẹ̀ àti property ẹ̀. Ṣèbí ohun tí bàbá wa sọ nìyẹn, tọ́ni kọ́ mórí wá kọ́ mọ́rùn wá, tí wọ́n kó battalion sójà, tó kó battalion DSS, tó kó battalion mobile police, tó kó battalion àwọn babaláwo kọ̀ọ̀kan, tó lọ bombard ilé wọn. Yorùbá máa ń sọ wípé olótìtọ́ kò ní kú sípò ṣìkà, àfi olótìtọ́ tó bá lẹ́bọ lẹ́rù. Torí pé bàbá wa Chief Sunday Igboho, wọn lẹ́bọ lẹ́rù. Ọlọ́run dẹ̀ ṣe gbogbo ara wà láyé. Nígbà tí bàbá yìí fẹ́ bẹ̀rẹ̀ kínní yẹn, wọ́n ń pariwo àwọn ò fowó anybody. Àìmọye olóṣèlú tó pe bàbá yìí nígbà yẹn, tí bàbá yìí pààyà fún wọn pé ẹ wá, mi ò fẹ́ wọ anybody yín, owó mi tó kówó tó wà á olówó, ká mú tẹ̀gbọ̀n kúrò, ká fi tẹ̀gbọ̀n sí. Olówó ní Chief Sunday Igboho, multi billionaire in dollars. Kẹ́ẹ̀mọye ilé tí àwọn ìyàwó ẹni tó níyàwó ní Canada, tó níyàwó Germany, tó dẹ̀ live luxury life. Kẹ́ẹ̀mọye ọmọ tó wọ́n ní school òyìnbó. Ṣeéṣe lẹ pé olówó ni bàbá yìí. Bàbá yìí ò need anything from anybody. Àwọn òpònú tó rí wọn ò pé, tí wọn mọ ohun tó ń ṣe, àwọn lè máa ń tó máa ní ẹ owó ló ń wá ẹ kìíní kan. Chief Sunday Igboho kúrò ní ẹni tó wá nǹkan tó máa jẹ. Mo fi Ọlọ́run búra, mo mọ bàbá ìbẹ́ ní mo wó. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Tàbá rírin ká ní àrírin ẹmu ẹkì ẹwọn bí ó rẹ̀ pọ̀. Gbogbo àwọn olóṣèlú tí wọ́n message bàbá yìí nígbà yẹn tó ń pè wọ́n, bàbá yìí ní mo fún yín lélẹ̀, tẹ bá tún pè mí kí wọ́n á gbowó kí n gbé Yorùbá Nation sílẹ̀, màá dá owó níta fún gbogbo ayé. Kí ni wọ́n fi lọ bàbá yìí tán bọ̀? Wọn gbowó nítorí pé bàbá yìí, àwa tó ń jà fún, wọ́n fẹ́ make sure pé àwọn jẹ́ kí àjọsowọ́pọ̀ ká lè kúrò lóko ẹrú. Ibẹ̀ láti wá rí àwọn ọmọ àlè kan tó wá ń sọ pé owó ló ń wá, kíníkan kìnìkan ló ń wá. Ohun tí bàbá yìí sọ ń gbà, ìjà wa ọmọ Yorùbá náà ń gbè kí ìjọba olórí burúkú Buhari, ọmọ àlè ọmọ Fúlàní, kó tó ní kó lọ ká wọn mọ́lé, kó pa wọ́n. Ṣùgbọ́n torí pé bàbá yìí, orí òdodo ni gbogbo nǹkan tí wọ́n ṣe wà, Ọlọ́run ò jẹ́ kó kú sípò ṣìkà. Tí bàbá yìí bá ti kú ńgbà yẹn, gbogbo wa a máa máa ṣayé wa. Ọmọ Yorùbá, ẹ má jà fojú olóore gún. Mo dẹ̀ tún fẹ́ fi àsìkò irọ́ gbogbo àwa tá a sì ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìbà Gani Adams àti Chief Sunday Igboho, kẹ́ máa rí pé èmi ò tiẹ̀ sọ. Even go right for beginning gan, mi play audio yẹn because mo rí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti play ẹ̀, so ìtí mo fẹ́ play kan ló máa ń lé káwọn èèyàn kan tí wọ́n fẹ́ sọ. Now, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Ìbà Gani Adams àti Chief Sunday Igboho. There are a lot of things we can talk about outside here.
Ọ̀rọ̀ wọn nísìnyí gan, ó ti ń fa distraction, kò jẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan tó ń lọ nílùú mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo wa tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ bàbá wa ṣe Sunday Igboho, tó jẹ́ lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ wọn, tí ò ń ṣe papọ̀ dọ́gbọ́n sásábẹ́ ọ̀rọ̀ yẹn láti máa fi pawó, ẹ jẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀. Let's talk about other things. Oòduà gbé wa kò ní gbé ọ̀dà. Ẹ̀ka díẹ̀ ká ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀. Mo ti gbéra ká, mo balẹ̀ sílẹ̀ òkè. Kentos Venture. Èmi ni wọ́n pè ní Mr Jáwọn sí. Torí ẹ̀ ni mo ṣe wá já gbogbo ẹ̀yà aláfẹ́ ọ̀tọ̀ kùlùlù àtẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ wà lókè òkun sí pápápá nípa Kentos Venture. Torí wípé àjá àjá tán, ó máa ń dájà sílẹ̀ ni. Mi ò fẹ́ kẹ́ ẹ máa miss Nàìjíríà jù. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn oúnjẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́lọ́kan òjọ̀kan bíi rice, ẹ̀wà, òróró, gàrí, iṣu, ẹja gbígbẹ tó ṣá proper, èlùbọ́ gidi ni àbílá fún, báwo lẹ ṣe fẹ́ sí? Gbogbo ń tẹ́ ẹ fẹ́ lójú kan ló wà ní Kentos Ventures. And also for beauty pageant, we also sell jewelries, waist beads, wigs and so on at Kentos Ventures. Iléeṣẹ́ Kentos Ventures wà ní 45 Middleton Garden, Manchester, M24 1AB, ládojúkọ Middleton bus station, Manchester. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 01618795450. Ẹ dẹ̀ tún lè message wọn lórí WhatsApp bákan náà lórí nọ́mbà yìí: +44 7570320030. All you want is in one place at Kentos Ventures. Mi ò lè fún yín lófo.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Now, ẹ jẹ́ kí a sowọ́pọ̀, ẹ jẹ́ kí gbogbo wa kí a jọ lé nǹkan kan náà. Tẹ bá wò lọ wò bó nísìn, ẹ rí i pé ariwo tí Chief Sunday Igboho pa, òun náà ni bàbá wa Kọ́lá Olótùtù ti bẹ̀rẹ̀ sí ní pa yìí. Bàbá yẹn lè má lè fi gbogbo ẹnu sọ̀rọ̀. A ti gbọ́ tó Yomi Hamzat náà jáde tó pariwo, tí ò ṣe ẹ̀kíní, tí ò ṣe ẹ̀kejì, tí ò ṣe ẹ̀kẹta, àti ẹ̀rí káyé ìgbà tí wọ́n ti jáde, tí wọ́n ti wá pariwo páwọn Fúlàní pààyàn bí kan, wọ́n ṣe bá wọ́n ṣàwó. Ẹ tún wo tọmọ kékeré tí wọ́n ti gbé wá ní ẹnìjọ́ mẹ́ta yìí. Ṣé irọ́ náà ni bàbá wa Oríyọmí Hamzat ń pa? Ṣé irọ́ ni wọ́n ń pa? No, ẹ jẹ́ ká jọ wò ó. Ṣé irọ́ ló ń pa? Àwa tẹ rí tá à ń pariwo lójoojúmọ́, ara wa ò gbá ní. Ilẹ̀ Yorùbá láwà wà, a ò níbi tá a lè sá lọ. Ilẹ̀ bàbá wa rèé, ilẹ̀ bàbá wa rèé, a ò ní bòmí tá a lè lọ. So a gbọ́dọ̀ protect ibi tá a wà láti rí dájú wípé wọn ò sọ wá di refugee. Àṣírí ni mò ń bẹ́ fún yín, a ò níbi táwa lè sá lọ. Ojú àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin tẹ́ bá ní any observation fídíò tí mo ṣe, ẹ pè mí sórí +234 57747970, +229 57747970, +229 57747970. Oòduà gbè wá kò ní gbé ọ̀dàlẹ̀. Ó dàbọ̀.